Gbankanbi TV.
Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV station lónìí. Ẹ̀yọ́ká tún fetí sílẹ̀ fún ìyálẹ̀ta mìíràn tá tún máa fún wa lónìí. Dàpọ̀ Abíọ́dún faraya lẹ́yìn tí wọ́n rí Ìrèolúwa tí wọ́n jí gbé lọ nílùú Ògùn. Ìpínlẹ̀ Ògùn kò ní gba ẹ̀mí àti àwọn oníṣẹ́ ibi mọ́, Dàpọ̀ Abíọ́dún ló sọ bẹ́ẹ̀. Gómìnà Dàpọ̀ Abíọ́dún ti ìpínlẹ̀ Ògùn ti sọ pé ìkòkò kò ní gbomi kó tún gba ẹ̀yìn lórí ọ̀rọ̀ àwọn ọ̀daràn, pàápàá àwọn ajínigbé tí wọ́n fẹ́ sọ ìpínlẹ̀ náà di ibùgbé. Ọmọọba Dàpọ̀ Abíọ́dún ló sọ èyí lọ́sàn-án òní ọjọ́ Ajé látàrí tí ọ̀dọ́mọdé ọmọọdún 17 tó jẹ́ akẹ́kọ̀ọ́ fásitì Redeemer University, ìyẹn Akínlàjà Ìrèolúwa Olúwatọ̀míwá, tí wọ́n jí gbé lópin ọ̀sẹ̀ tó kọjá yìí, èyí tí wọ́n ti rí gbà padà jáde. Gómìnà Abíọ́dún nígbà tó sọ̀rọ̀ lórí bí wọ́n ṣe rí ọmọ náà gbà jáde nínú àtẹ̀jáde tí akọ̀wé ìròyìn rẹ̀ Kúnlé Sómọ́rìn fi síta, ó ní inú òun dùn pé wọ́n gba ọmọ náà jáde láì farapa. Ó ní gbogbo ìgbésẹ̀ ló ti lọ lọ́wọ́ láti rí i pé ọwọ́ tẹ àwọn amọ̀òkùnsíkà tó wà nídìí bí wọ́n ṣe jí ọmọ náà gbé, tí wọn yóò sì jìyà ẹ̀ṣẹ̀ wọn lábẹ́ òfin. Kí ló kọ́kọ́ ṣẹlẹ̀? Ṣe ni ariwo ìbànújẹ́ tún ṣẹ́yọ lópin ọ̀sẹ̀ tí a ṣẹ̀ṣẹ̀ lò kọjá yìí, ìyẹn ọjọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 13 oṣù kẹjọ tí a wà yìí. Nígbà tí ìròyìn tún jáde síta pé àwọn amọ̀òkùnsíkà jí ọmọdékùnrin akẹ́kọ̀ọ́ fásitì Redeem gbé. Ìrèolúwa Akínlàjà lórúkọ akẹ́kọ̀ọ́ náà tí a sì gbọ́ pé ìpele àkọ́kọ́ ló wà ní fásitì Redeem, ìyẹn Redeemer University of Nigeria. Nǹkan bíi agogo 2 ọ̀sán ọjọ́ náà ní BBC Yorùbá gbọ́ pé wọ́n jí Ìrèolúwa gbé pẹ̀lú èròǹgbà láti fi ṣe oògùn owó, ṣùgbọ́n tí orí padà kó yọ lọ́wọ́ ikú òjijì. Báwo ló ṣe ṣẹlẹ̀? Lára àwọn tó fi ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó wa létí sọ pé àwọn aláṣẹ fásitì náà ló gbé bọ́ọ̀sì sílẹ̀ láti fi kó àwọn akẹ́kọ̀ọ́ wọn lọ sílé lópin ọ̀sẹ̀ náà. Wọ́n wá ṣe dé àgbègbè Interchange tó wà lójú ọ̀nà Èkó sí Ìbàdàn nípínlẹ̀ Ògùn ní Ìrèolúwa bọ́ sílẹ̀ láti dúró de àwọn òbí rẹ̀ tó fẹ́ lọ gbé láti máa lọ sílé. Wọ́n ní bí Ìrèolúwa ṣe bọ́ sílẹ̀ nínú bọ́ọ̀sì ọ̀hún ló ti pe àwọn òbí rẹ̀ lórí fóònù wípé òun ti bọ́ sílẹ̀ nínú bọ́ọ̀sì ọ̀hún, tí wọ́n sì ní kó dúró dè wọ́n lẹ́gbẹ̀ẹ́ pópónà níbẹ̀ nítorí tí wọ́n ti wà nítòsí. Sí ìyàlẹ́nu, a gbọ́ pé kò ju ìṣẹ́jú 10 lọ lẹ́yìn tí Ìrèolúwa bá àwọn òbí rẹ̀ sọ̀rọ̀ tán ni wọ́n ṣàkíyèsí àtẹ̀jáde kan tó wọlé sórí fóònù wọn tí wọ́n sì yẹ̀ ẹ́ wò. Bí àlá ló rí nígbà tí wọ́n ka àtẹ̀jíṣẹ́ náà tó sì jẹ́ láti ọ̀dọ̀ ọmọ wọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bá sọ̀rọ̀ tán, èyí tó sọ pé wọ́n ti jí òun gbé. Báwo ni Ìrèolúwa ṣe mórí bọ́? Wọ́n ní lójú ẹsẹ̀ làwọn òbí rẹ̀ ti sáré débẹ̀ tó sì jẹ́ kàyéfì pé wọn kò rí Ìrèolúwa níbi tó dúró sí dè wọ́n. Gbogbo bí wọ́n ṣe pe fóònù rẹ̀ la gbọ́ pé kò lọ. Èyí ló fà á tí wọ́n fi sáré gba tẹ̀sán ọlọ́pàá ẹkùn tí Owódé Ẹ̀gbá lọ láti fi tó wọn létí. Àwọn ọlọ́pàá kò fi ọ̀rọ̀ náà falẹ̀ tí a gbọ́ pé wọ́n fi dìde láti wá ọmọ náà tó sì jẹ́ pàbó ló já sí fún wọn.
Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ wákàtí tí wọ́n ti wá ọ̀nà àbáyọ láti rí Ìrẹolúwa ni wọ́n tún gba àtẹ̀jíṣẹ́ láti ọ̀dọ̀ rẹ̀, ìyẹn ìrọ̀lẹ́ pátápátá. Ohun tó kọ sínú àtẹ̀jíṣẹ́ tó fi ránṣẹ́ náà ni pé wọ́n fẹ́ lọ́ọ́ fi mí ṣe oògùn owó ní ọ̀la. Èyí ló jẹ́ ìyàlẹ́nu tí wọ́n tún fi dìde sí pé ọ̀rọ̀ náà kò ṣeé fi ọwọ́ yẹpẹrẹ mú rárá. A gbọ́ pé níbẹ̀ làwọn òbí rẹ̀ ti ránṣẹ́ pé àwọn èèyàn wípé kí wọ́n báwọn máa gbàdúrà lórí ọmọ wọn tí wọ́n jí gbé. Ìwádìí àwọn ọlọ́pàá padà fìdí rẹmi pé agbègbè Ìkòròdú ni wọ́n gbèrò Ìrẹolúwa sí ní ìrọ̀lẹ́ ọjọ́ náà. Ìyẹn gẹ́gẹ́ bí wọ́n ṣe fi fóònù wá a nípa ìmọ̀ ayélujára tí a mọ̀ sí tẹkinọ́lọ́jì. Báwo ni orí ṣe kó Ìrẹolúwa yọ? BBC Yorùbá gbọ́ pé nǹkan bíi ọ̀sán ọjọ́ Àìkú ni wọ́n ṣẹ̀ṣẹ̀ rí Ìrẹolúwa Akínlàjà. Wọ́n ní bí àwọn ọlọ́pàá ṣe wọ bùbá àwọn amọ̀òkùnsíkà ọ̀hún nílùú Ìkòròdú ni wọ́n ti na pápá bora tí wọ́n sì yọ̀ǹda Ìrẹolúwa. Níbẹ̀ la gbọ́ pé Ìrẹolúwa ti ja àjàbọ́ kúrò lọ́wọ́ wọn tí àwọn ọlọ́pàá ti gbé lọ sí tẹ̀sán wọn kó tóó di pé wọ́n fà á lé àwọn òbí rẹ̀ lọ́wọ́. Ní báyìí, ọ̀gá ọlọ́pàá kan tó ní ká fi orúkọ bo òun láṣìírí ti fi ọ̀rọ̀ dánilójú síta wípé iléeṣẹ́ ọlọ́pàá yóò túbọ̀ máa ṣiṣẹ́ láti rí i dájú pé wọ́n dáàbò bo ẹ̀mí àti dúkìá ará ìlú. Gbogbo akitiyan láti bá Ọ̀gbẹ́ni Abímbọ́lá Oyeyèmí sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló já sí pàbó títí di ìgbà tí a parí àkójọpọ̀ ìròyìn yìí.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.